Fẹ́ kí n káàbọ̀ sí orí ètò wa ní àkókò yìí. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa ní ìgbà gbogbo lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ àti àánú rẹ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká mú Bíbélì wa ní àkókò yìí. Ìwé Pétérù kínní orí 2. Ìwé Pétérù kínní orí 2. Tí mo bá ní àǹfààní, mo fẹ́ kí ẹ tẹ́tí sí mi dáadáa lónìí. Mo ní èròǹgbà kan láti ru yín sókè nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run gbà yín níyànjú ní ẹ̀kúnrẹ́rẹ́ ní àkókò yìí ni. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 11. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 11. Wọ́n gbàdúrà, wọ́n sì bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 11 pé olùfẹ́, mo bẹ̀ yín bí àlejò àti bí èrò láti fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kùfẹ́ ara tí ń bá ọkàn jagun. Mo fẹ́ ká ṣàkíyèsí ohun méjì tí ó pe èmi àti yín níhìn. Ení, ó pè wá ní àtìpó. Èjì, ó pè wá ní àlejò. Àlejò àti èrò. Ó túmọ̀ sí pé níbi tá a wà yìí kì í ṣe ilé fún wa. Ayé tá a wà yìí, èrò àti àlejò ni wá ń bẹ̀. Ayé yìí kì í ṣe ilé wa. Ayé yìí kì í ṣe ibìkan tó wà fún wa. Tẹ́ bá tẹ́tí sí mi dáadáa, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó lè yọ wá lẹ́nu níhìn tí wọn kò lè tẹ̀lé wa dọ́hùn. Wọ́n lè yọ wá lẹ́nu níhìn, ṣùgbọ́n wọn kò lè bá wa dé ọ̀hún. Ibo ni wọn kò lè bá wa dé yẹn? Ìjọba ọ̀run. Ẹ ṣé Ọlọ́run ńlá torí pé Ọlọ́run tó dára ni yín. Ẹ ṣé fún ibi tó lágbára nì, tó dára nì, tó lẹ́wà nì tí ẹ pèsè lẹ̀ fún wa. Ẹ ṣé fún àwọn ohun tí a ní ní ìlú náà tí ó dára púpọ̀ àti àwọn nǹkan tí à ń là kọjá nínú ayé yìí. Mo gbàdúrà pé kí ọ̀rọ̀ yín kí ó lè mú ọkàn àwọn ènìyàn le lónìí. Ẹ fún mi ní àwọn àpẹẹrẹ tó yẹ kí n lò. Ẹ fún mi ní àwọn ọ̀rọ̀ tó yẹ kí n sọ, kí n sì lè rán àwọn ènìyàn tó ń tẹ́tí sí ọ̀rọ̀ yìí lọ́wọ́ fún ògo orúkọ mímọ́ yín nìkan. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Nínú ayé yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ, àlejò àti àjèjì ni wá. Àtìpó àti àlejò ni wá. A kì í ṣe ọmọ ìlú yìí. Mo mọ̀ pé torí pé a bí wa sí ibì kan, tàbí torí pé àwọn òbí wa ti ìlú kan wá, a máa pera ní ọmọ ìlú kan. Ṣùgbọ́n níwọ̀n bá ìgbà tí a bá jẹ́ ọmọ Ọlọ́run, a kì í ṣe ọmọ ìlú yìí rárá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wá wà nínú ayé yìí tí wọ́n máa ń yọni lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ayé yìí tí wọ́n máa ń bà wá nínú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ayé yìí tí wọ́n máa ń fa wàhálà tàbí làálàá fún wa. Àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ dà, òun gan wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń yọ wá lẹ́nu. Ṣùgbọ́n bí àwọn nǹkan wọ̀nyí ṣe wà tó, mo fẹ́ fi múlẹ̀ fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run pé níyìn làwọn nǹkan yẹn mọ́. Àwọn wàhálà tá à ń dojúkọ yìí, àwọn ìṣòro tá à ń dojúkọ yìí, àwọn ìṣòro, àwọn ìbànújẹ́ tá à ń dojúkọ yìí, àwọn nǹkan tí ó mú àwọn nǹkan wọ̀nyí wá, ibí yìí ni wọ́n ti lè yọ wá lẹ́nu. Ṣe rí ní ìlú ọ̀run, wọn kò lè yọ wá lẹ́nu. Ìwé Ìfihàn orí 21. Ìwé Ìfihàn orí 21. Ìwé tó kẹ́yìn nínú Bíbélì ni ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 3. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ ẹnì wá, wípé kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run fúnra rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Bẹ́ẹ̀ ni wípé ẹni tó jókòó lórí ìtẹ́ ní sì wípé Kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun. Ní ìgbà tí wàhálà bá dé, ní ìgbà tí ìbànújẹ́ ọkàn bá dé, ní ìgbà tí àwọn tó ń gbomijé lójú ẹni tí wọ́n bá yọjú sí èmi àti yín, mo fẹ́ ká lè sọ fún wọn pé àwa ní ìlú kan, àwa ní ilé kan, àwa ní orílẹ̀-èdè kan, àwa ní àgọ́ kan, àwa ní ibi tó dára kan, níbi tí Bíbélì ti ṣàlàyé rẹ̀ pé kò ní sí ẹkún mọ́, kò ní sí ìbànújẹ́ mọ́. Wọ́n lè yọ wá lẹ́nu níyìn ni, wọn kò lè bá wa dọ́hùn. Ẹ kí n sọ fún wa pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó wà láyé yìí ló wà láti yọ wá lẹ́nu. Nígbà tí a bá rí ìjákulẹ̀ pàdé, bá ìjákulẹ̀ pàdé lẹ́nu òwò tàbí lẹ́nu lọ́dọ̀ ẹni tí a fọkàn sí wípé ènìyàn gidi tí a ti finú tán tí ó wá dójú tì wá, lọ́dọ̀ ẹni tí a mọ̀ pé ó ti ṣèlérí pé wọ́n ṣe nǹkan báyìí fún wa, wọ́n kò padà ṣe. Nígbà tí àwọn àlá wa tí kò bá ṣẹ, nígbà tí ọkàn wa bá pami, nígbà tí owó wa kò bá ká, nígbà tí a gbẹ́ kànga tí kò kan omi, tàbí ní àwọn ìgbà tí a gbẹ́ kànga tí a tún kan omi, ní àwọn ìgbà tí ayọ̀ wa kún àti ní ìgbà tí ayọ̀ wa ò kún. Àwọn nǹkan kan wà láyé yìí tó jẹ́ pé ní ìní wọ́n ti lè yọ wá lẹ́nu, ṣùgbọ́n wọn kò lè kúrò, wọn kò lè bá wa lọ sọ́hùn. Ẹ kí n kẹsẹ̀ bẹ́ Bíbélì méjì fún wa sí kí n tó wá bẹ̀rẹ̀ sí fi àwọn nǹkan náà hàn wá, kí ẹ lè máa sọ fún àwọn nǹkan náà nígbà tí wọ́n bá wá sójú ọ̀nà yín wípé níyìn lọ̀rọ̀ wọn mọ́. Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 17 wípé nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ́ tí í ṣe fún ìṣẹ́jú kan, ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa. Ó túmọ̀ sí pé nínú ayé ìyà ó ní ìpọ́njú nìyẹn. Jésù sì ṣèlérí fún wa pé ká tújú ká, òun ti ṣẹ́gun ayé. Róòmù orí 8 ẹsẹ̀ 18. Róòmù orí 8 ẹsẹ̀ 18. Bẹ́ẹ̀ nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Ṣẹ́rí tí a bá ti ní ọjọ́ kan pàtó tí a mọ̀ọ́mọ̀ gba Jésù, tí a mọ̀ọ́mọ̀ di ọmọ Ọlọ́run, tí a mọ̀ọ́mọ̀ sọ pé Jésù, mo gbà ọ́ gbọ́, mo fi ìgbàgbọ́ mi sínú rẹ, ìwọ nìkan ni olùgbàlà mi. Ó túmọ̀ sí pé à ń la ayé yìí kọjá, à ń lọ síjọba ọ̀run ni. Ṣé wá rí àwọn kan máa ń sọ fún wa pé tá a bá ti gba Jésù a ò ní níṣòro mọ́. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Tá a bá ti gba Jésù kò ní sí ìpọ́njú mọ́. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ohun tí mo mọ̀ ni pé ìṣòro lè yọ mí lẹ́nu níyìn, kò lè bá mi dọ̀hùn ni. Ohun tí mo mọ̀ ni pé ìpọ́njú lè yọ mí lẹ́nu níyìn, gbọ́ kò lè bá mi dọ̀hùn ni. Kì í ṣe pé mi ò ní níṣòro, kì í ṣe pé mi ò ní ní ìpèníjà, ṣùgbọ́n ohun tí ó dájú láti inú ọ̀rọ̀ Ọlọ́run ni pé kò ṣeé fi wé ògo tí a ó fi hàn nínú wa, kò ṣeé fi wé ìbùkún tí ó ń bọ̀. Nítorí náà ni mo fẹ́ ká mú ọkàn ara wa lé pé wọ́n lè yọ wá lẹ́nu níyìn, wọn ò lè bá wa dé ọ̀hún. Kí ni àwọn nǹkan tó lè yọ wá lẹ́nu níyìn tí wọn kò lè bá wa dé ọ̀hún? Ení òun ni ìbànújẹ́. Ẹ̀yin náà wo ìwé Jóòbù orí 14. Ìbéèrè téèyàn ó béèrè láwọn ara rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń ka ìwé Jóòbù ni pé ǹjẹ́ èèyàn burúkú ni Jóòbù bí? Rárá. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé Ní ẹsẹ̀ kìíní pé ènìyàn tá a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún kíni o? Ìpọ́njú. Ó túmọ̀ sí pé láyé yìí, ilé ayé kún fún kíni o? Ìpọ́njú. Mò ń lọ ṣọ́ọ̀ṣì ò kàn, mò ń gbàdúrà ò kàn, mò ń lọ ṣọ́ọ̀rù ò kàn. Ilé ayé yìí, ilé ayé ìpọ́njú ni. Gbogbo gbà lóhùn béèyàn sùn jù aróoro, béèyàn ò sùn rárá orí ò fọ́. Kò sí téèyàn ṣe láyé yìí tó yẹ pé bóyá àṣejù rẹ̀ àbá ṣe díẹ̀ rẹ̀ kò ní nǹkan kan tí ó ní nípa lára èèyàn. Bó o mutí yóò bà nǹkan kan jẹ́, bó o mutí tó mu kóòkì jù yóò bà nǹkan kan jẹ́. Lọ́tún lọ́sì ni. Mo jó nígbàgbọ́, mi ò jó nígbàgbọ́ kan. Ilé ayé kún fún kí ni o? Ìpọ́njú. Ṣùgbọ́n ṣe jẹ́ mọ̀ pé Bíbélì sọ fún wa nínú ìwé ìfihàn yẹn, orí 21 yẹn, ẹsẹ̀ 4 pé Olúwa yóò nu omijé wa nù. Kì í kàn ṣe omijé wa nìkan ni ó nù nù. Ó tún sọ fún wa pé Olúwa yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sì sí ìrora mọ́. Kò ní sẹ́kún mọ́, kò ní sí ọ̀fọ̀ mọ́. Ah, ìwọ tí àwọn ènìyàn burúkú ti ṣe àwọn ẹnìkan nídìílé rẹ ní jàǹbá, ìwọ tí àìsàn tó ti wọlé tọ̀ ìdílé rẹ tó sì ti mú ẹni tó fẹ́ràn lọ, jẹ́ kí n sọ fún ọ pé ní iná ti lè yọ ọ́ lẹ́nu, mọ́ sọ̀rọ̀ rẹ dọ̀mùtí, kò lè tẹ̀lé ọ dọ̀hún, nítorí pé tó bá ti dọ̀hún, tó dópin pátápátá láyé rẹ ó ní ìbànújẹ́ àti òṣì. Ìbéèrè mi ni pé ṣé ó dọ̀hún? Torí bó o fẹ́ bó o kọ̀, ayé yìí ó kún fún wàhálà ni. Bẹ́ẹ̀mi náà fẹ́ bí mo kọ̀, ayé yìí ó kún fún ìyọnu ni. Bẹ́ẹ̀mi fẹ́ bí mo kọ̀, ikú ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ sáwọn ènìyàn. Bí a fẹ́ bá kọ̀, ìbànújẹ́ ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ sáwọn ènìyàn. Bá a fẹ́ bá kọ̀, ojoojúmọ́ làwọn èèyàn ń sọkún. Ẹlòmíì ń sọkún ní gbangba, ẹlòmíì ń sọ ní kọ̀rọ̀. Kò síbi tí kò ti sí ẹkún, kò síbi tí ṣe ò sí. Àwọn tó lọ bá gan pé ká gbàdúrà fún ọ, wọ́n níbi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀. Ṣùgbọ́n mo lè sọ fún ọ pé gbogbo wa pátápátá, ayé yìí ní bàtà títa lẹ́sẹ̀ yé mọ́. Ìbànújẹ́, ẹkún, ìrora, ìnira, ikú, omijé ní ìlú mọ́. Wọ́n lè yọ wá lẹ́nu níyìn, wọn ò lè tẹ̀lé wa lọ sọ́hùn. Ohun kan kejì tó lè yọ wá lẹ́nu níyìn tí kò lè bá wa lọ sọ́hùn, òun ni èṣù. Kì í kàn ṣe pé ìbànújẹ́ àti ìṣòro nìkan ló ń yọ wá lẹ́nu níyìn, èṣù gan ń yọ wá lẹ́nu níyìn. Ẹ kí n rán yín létí ìtàn Jóòbù yẹn pé fúnra Ọlọ́run ló kúkú pé èṣù sọ̀rọ̀ rẹ̀ pé yóò ṣàkíyèsí Jóòbù ránṣẹ́ mi. Èṣù ní jẹ́ ń fọwọ́ bà á. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà lọ́lọ́run máa ń gba èṣù láàyè láti fọwọ́ bà wá. Ṣùgbọ́n ẹ wo ìwé Ìfihàn orí 21 yẹn, ẹ wo ẹsẹ̀ 8 rẹ̀. Bíbélì ní ṣùgbọ́n àwọn ojo àtàwọn aláìgbàgbọ́ àti ẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti ìbọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò ní ipa tí wọ́n nínú adágún tí ń fi iná àti súfúrù jó, èyí tí í ṣe ikú kejì. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa láyé yìí ó wá nítorí pé ẹ̀ṣẹ̀ wà nú ayé. Ṣùgbọ́n ta ló mẹ́ṣẹ̀ wá sáyé bí òṣè tó tan aráyé jẹ? Èṣù. Ǹjẹ́ wàá mọ̀ pé ó ń wá ẹni tí ó pàjẹ́ ní gbogbo ìgbà, ó ń bú ramúramù. Ta ni èṣù? Olùfisùn ni ó jẹ́ fún wa. Ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 10 pè ní olùfisùn. Ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 10, Bíbélì wípé mo sì gbóhùn rárá ní ọ̀run tí wípé nígbà yìí ni ìgbàlà dé àti agbára àti ìjọba Ọlọ́run wa àti ọlá àti Kristi rẹ̀, nítorí tí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde. Ta lólùfisùn? Èṣù. Ó lè yọ wá lẹ́nu níyìn kó mọ̀ fi wá sùn lọ́hùn, kò sẹ́jọ́ mọ́, kò sí ìfisùn mọ́. Bíbélì tó pè ní ọ̀tá wa.
Ní Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Bíbélì tún pè ní apànìyàn nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 44. Ẹ kì í sọ fún wa pé oríṣiríṣi orúkọ ni Bíbélì pè é. Bíbélì pè ní ọba aláyé adé ayé yìí. Bíbélì pè ní aláṣẹ òkùnkùn. Bíbélì pè ní ejò. Bíbélì pè ní ènìyàn búburú. Èyí náà wá dúró orúkọ tí Bíbélì pè èṣù nìkan. Ṣé ẹ rí, ayé yìí ló ti lè ṣe búburú, ayé yìí ló ti lè jẹ gàba. Òun fúnra rẹ̀, ìparun ayérayé dúró dè ní ọ̀run àpáàdì. Nítorí náà, ó lè yọ wá lẹ́nu níyìn, kò lè bá wa lọ sí ọ̀hún. Ta ló lè yọ wá lẹ́nu níyìn? Ìṣòro. Ta ló lè yọ wá lẹ́nu níyìn? Èṣù. Ta ló lè yọ wá lẹ́nu níyìn? Ẹ̀ṣẹ̀. Ṣé ẹ rí, Jésù wá sáyé láti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ lóòótọ́. Mo sì gbàgbọ́ dáadáa pé onígbàgbọ́ gbọ́dọ̀ gbé ìgbé ayé ìwà mímọ́. Ṣùgbọ́n mo gbàgbọ́ dáadáa pé ènìyàn máa ń ṣubú sínú ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Bíbélì wí pé ní ìlú ọ̀run, ohun àìmọ́ kan kì yóò wọbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí? Wípé ẹ̀ṣẹ̀ kò ibi tó mọ́ ní ilé ayé ló mọ́. Nílùú ọ̀run, ìlú pípé ni. Nítorí náà, àwa náà ó pé bí Jésù ṣe pé, àwa ó mọ̀ bí Jésù ṣe mọ́, nítorí pé àwa náà ó rí lójúkorojú. Nígbà tá a bá sì rí lójúkorojú yìí, ẹ̀ṣẹ̀ kò lè yọ wá lẹ́nu mọ́. Kì í kàn ṣe pé ẹ̀ṣẹ̀ ní ètò láti ṣe wá léṣe. Paul nínú ìwé Róòmù orí 7, ó ké títí pé ta ni ó gbà òun, ta ni ó gbà òun kúrò lọ́wọ́ ìjìyà fún ẹ̀ṣẹ̀ àbí èrè ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ṣe rí, ẹ̀ṣẹ̀ ní agbára gan. Ẹ̀ṣẹ̀ ó, Bíbélì fi àpèjúwe ẹ̀ṣẹ̀ tí Bíbélì tó dára jù téèyàn lè lò nípa ẹ̀ṣẹ̀, òun ni ẹ̀tẹ̀. Ṣe rí, tá a bá ti rí ẹ̀tẹ̀, èyí ò rí bó ṣe máa gé ìka òǹtọ̀hún díẹ̀ díẹ̀, tí ó máa yọ òǹtọ̀hún lẹ́nu díẹ̀ díẹ̀, títí tí ká yẹn tí òfin ní ṣe é mú nǹkan kan mọ́, yóò máa jẹ ẹran ara yẹn díẹ̀ díẹ̀ títí ó fi pa òǹtọ̀hún dànù. Bákan náà ni ẹ̀ṣẹ̀ láyé yìí. Tí n bá sọ fún wọn pé yé tẹ̀lé ìyàwó ìyàwó, yé ṣe panṣágà, tí n bá sọ fún wọn pé má ṣàgbèrè, kò sídìí tó fi ń bọ́kùnrin gbé láì ṣe pé ó ti sanwó orí ẹ̀, kò sídìí tó fi gbọ́ ọmọbìnrin sílé torí kó máa bá dáná fún ọ láì ṣe pé ó sanwó orí ẹ̀. Tí n bá sọ fún ọ pé yé mutí kiri, tí n bá sọ fún ọ pé yé mu gbó kiri, torí pé mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ó ní ipa burúkú kan, ó fẹ́ máa jẹ ọ́ díẹ̀díẹ̀ ni. Tí n bá sọ fún ọ pé yé ṣe ìlara, yé jowú kíkorò, yé sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni láì dáa, torí pé mo mọ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ yìí wọ́n ní ipa burúkú. Ẹ̀ṣẹ̀ lágbára gan. Agbára tẹ́ṣẹ̀ ní kì í ṣe láti kọ́ nǹkan àbí láti tún nǹkan ṣe, ṣùgbọ́n láti bà nǹkan jẹ́ ni. Ètò méjì lẹ̀ṣẹ̀ ní fún wa: ó fẹ́ ká lọ sọ́run àpáàdì. Ètò kejì tó ní fún wa ni pé ó fẹ́ bà ayé wa jẹ́. Gbọ́, ṣùgbọ́n ayé yìí ló ti lè yọ mí lẹ́nu. Ṣé o ní ìjọba ọ̀run kò lè yọ mí lẹ́nu? Kí nìdí tí mo fi ń sọ gbogbo eléyìí fún ọ? Ení mo fẹ́ kó o mú ọkàn ara rẹ le pé ayé ó kún fún ìyọnu, ayé ó kún fún wàhálà. Tó o bá ti gba Jésù, níbí ló lè yọ ọ́ lẹ́nu mọ́. Má para rẹ, má nira rẹ lára, máa sa ipá láti máa ṣe ìfẹ́ Ọlọ́run, torí yóò máa mú ìbùkún wá, Sí ojú ọ̀nà rẹ̀. Ṣùgbọ́n ìwọ tó ò tí ì gba Jésù lólùgbàlà, àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo ṣàlàyé yìí, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣàlàyé yìí, ìbànújẹ́, sorrow, èṣù, Satan, ẹ̀ṣẹ̀, sin, tó o bá kú, wọ́n tún máa dáhùn lé ọ lórí ni o. Yóò máa dáhùn lé ọ lórí ni. O mọ bí ó ṣe máa dáhùn. Èṣù la pèsè ọ̀run àpáàdì lẹ̀ fún àtàwọn áńgẹ́lì rẹ̀, ìwọ àti ẹ̀ wà jọ wà ń bẹ̀. Òòrè kí ló ṣe ọ́ báwọn? Ǹjẹ́ eléyìí pé ọ bí? Kí ìwà àtèṣù tún jọ wà níbi ègbé. Ṣé o rí pé yóò yọ ọ́ lẹ́nu níyìn, yóò tún tẹ̀lé ọ̀dọ́ òun nù. Ẹ̀ṣẹ̀, èrè ẹ̀ṣẹ̀ lọ́run àpáàdì yẹn. Ó yọ ọ́ lẹ́nu níyìn, ó tún rí pé òun mú ọ dé ìjọba ọ̀run àpáàdì. Ṣé lẹ́yìn wá pé ọ? Níjọba ọ̀run àpáàdì kò sí ayọ̀ níbẹ̀. Ìbànújẹ́, Bíbélì pè ní ibi ẹkún òun ìpayín keke. Òun ni mo fi pè ọ́ níjà ní àkókò yìí wípé má bọ́ sínú ipò àwọn tí wọ́n yọ lẹ́nu láyé tí wọ́n sì tún tẹ̀lé lọ sókè sọ́run àpáàdì nínú iná tó ń jó pẹ̀lú iná àti sùfúrù, inú iná tí kì í dúró láéláé, kì í dá o. Ṣùgbọ́n tó o bá ti gba Jésù ní olùgbàlà, tó wọ́n mọ ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, tó mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi àti lọ sí ọ̀run àpáàdì, tó mọ̀ pé nítorí rẹ ni Jésù ṣe kú, la ṣe sín, ló ṣe jí dìde. Tí o bá gba Jésù Kristi yìí lólùgbàlà, yóò fún ọ ní ìyè àìnípẹ̀kun, ṣíṣe ìdánilójú ọ̀run wípé ayé, ìbànújẹ́ ayé yìí, èṣù, ẹ̀ṣẹ̀ lè yọ ọ́ lẹ́nu níyìn, ṣùgbọ́n wọn kò lè tẹ̀lé ọ dọ́hùn. Ohun tó ná ọ náà ni pé kó o kàn gba Jésù lólùgbàlà. Kò béèrè owó, kò béèrè obì, kò béèrè òfin mẹ́wàá. Gba Jésù lólùgbàlà lónìí. Gbọ́wọ́ tó ti gba Jésù lólùgbàlà, tẹ́nìkan sọ fún ọ pé kí ni lárídà pé ó gba Jésù ọ̀hún gan? Lárídà rẹ̀ ni pé àwọn nǹkan tá a sọ yẹn wọ́n lè yọ ọ́ lẹ́nu níyìn, wọn ò lè bọ́ ọ dọ́hùn. Ayé ìlú mọ fún wọn lórí ayé tiẹ̀ o. Ṣùgbọ́n wọn tó ti gba Jésù kò mọ láyè fún wọn, torí pé ní ìbànújẹ́ ayérayé náà ló ṣì wà. Èṣù àti ẹ̀ṣẹ̀ wọ́n wá ya ayọ̀ ṣẹ́gun lórí rẹ̀. Èmi ò fẹ́ kí èṣù àtẹ̀ṣẹ̀ ya ayọ̀ ṣẹ́gun lórí rẹ̀. Torí náà ni mo ṣe ń pè ọ́ pé kó o gba Jésù ní àkókò yìí, kí o sì ṣe bẹ́ẹ̀ nípa títẹrí rẹ̀ bá níbi tó wà yẹn, wípé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo mọ̀ pé o kú, a sin ọ́, o sì jí dìde nítorí mi. Mo gbà ọ́ lónìí gẹ́gẹ́ bí olùgbàlà ọkàn mi. N ò ní ẹlòmíì tí mo gbẹ́kẹ̀lé ju ìwọ Jésù lọ. Kọ orúkọ mi sínú ìwé ìyè, kó o sì fún mi ní ìyè àìnípẹ̀kun. Jésù, mo dúpẹ́ torí pé o ti kọ orúkọ mi sínú ìwé ìyè. Jésù Olúwa wa, àmín. Ǹjẹ́ àwọn pé ó ti parí nìyẹn? Ó ti bọ́. Tí wọ́n bá tẹ̀lé ọ níyìn, wọn ò lè tẹ̀lé ọ dọ́hùn. Tá bá yọ ọ́ lẹ́nu níyìn, wọn ò lè yọ ọ́ lẹ́nu lọ́hùn, torí pé o ti gba Jésù lólùgbàlà. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí ètò wa. Àwọn nọ́mbà wa wà lójú móhùnmáwòrán.
07038085652 àti 07087682122 àti WhatsApp wa 07055307492. Wọ́n lè yọ ọ́ lẹ́nu ní ìlú òótọ́, wọn ò lè tẹ̀lé ọ̀dọ́run. Ó dàbọ̀.
Adùn.